Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú, ẹ wò ó, jẹ́ n rọra fi fìlà mi lé kí n dé àwọn ọ̀tá mi mọ́ fìlà. Ẹ káàsán, ọ̀sán làwa wà ní Nàìjíríà báyìí. Ẹ kú déédéé àsìkò yìí, gbogbo àsìkò yòówù tó bá jẹ́ níbikíbi tí ẹ̀yin ọmọ Yorùbá ti ń tẹ́tí gbọ́ mi. Pẹ̀lú ògo Ọlọ́run, a ní fojú sunkún ara wa. Ìyẹn ará diaspora, gẹ́gẹ́ bí àdúrà tí wọ́n máa ń ṣe fún yín, wọn ní gbòkú yín wá bá wa nílé o, tọmọtọmọ, tayàtayà, tọkọtọkọ, wọn ní gbòkú yín wá bá wa. Ẹ̀yin èèyàn, ẹ̀rù mọ̀ tó ń bà mí. Ẹ̀rù mọ̀ ń bà mí. A mọ̀ nídìí láti wá gbo dákun fúnra wa. Ẹ̀yin àáfàá, ẹ̀yin àáfàá alákatakítí, ẹ̀yin àáfàá alátẹnujẹ, ẹ̀yin àáfàá ọ̀dẹ̀. Gbogbo owó tó bá jẹ́ àáfàá tó dára rẹ lójú, tó mọ̀ pé bí wọ́n bí àlùkùránì àti Ọlọ́run ṣe ní kó ṣe ló ṣe ń ṣe, ó ṣe lára àwọn tí mò ń bá wí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin yòókù, ẹ̀yin olórí burúkú yín ni mò ń bá wí. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ sọ wá, tẹ́ ẹ fẹ́ kọ̀yìn wá síra wa, tẹ́ ẹ máa sọ gbogbo ohun tọ́lọ́run ò rán yín, Ọlọ́run á bí yín tọmọtọmọ. Ó tilẹ̀ jẹ́ pé ọmọ yín ò dẹ́ṣẹ̀, ó ṣe ṣe kí n tọrọ àforíjì pé kọ́lọ́run má fi ìyà yẹn jẹ ọmọ yín, ṣùgbọ́n Ọlọ́run á fi ìyà yẹn jẹ yín. Ìyà pé ẹ̀ mislead wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run á fi jẹ yín. Àáfàá wèrè tó ń fún Alhaji Wasiu ọdún Àyìndé ní ọdún lóṣù ọjọ́ 7, Alhaji wèrè tó ń fún Alhaji Wasiu Àyìndé lọ́jọ́ 7, orí yín ti burú. Tọrọjọ́ 7 ti pé, bóyá kẹ́ ẹ tún dọ́jọ́ 7 fèmí náà báyìí, ká mọ̀ bóyá ẹ̀yin lọ́lọ́run ni. Tẹ́rí pé orí yín ti burú, tẹ́rí pé for the first suggestion yín pé kí Alhaji Wasiu Àyìndé ó lọ tọrí kó lọ tọrọ àforíjì láàrin ọjọ́ 7 fún ọjọ́ 7 láì sọ lọ́hùn. Ọ̀gbẹ́ni wèrè òpònú tó ń sọ̀rọ̀ ọ̀dẹ̀, tó ń sọ̀rọ̀ ẹni torí ẹ̀ tó lọ́dẹ orí, torí rẹ̀ ti yí, torí rẹ̀ ti dàrú. Ṣẹ́rí tá a bá máa yẹpẹrẹ èyí tẹ̀ mislead wa, àwọn tó ń ṣe dáadáa sí wa yẹn, wọ́n ní sí tight, torí pé wọ́n á believe pé bákan náà làwọn rí ni. Wọ́n á believe pé tá a bá ti ń condemn àfáà, gbogbo àfáà lájọ ń condemn. Bẹ́ẹ̀ àwọn olórí burúkú àfáà là ń condemn, kì í ṣe àwọn àfáà gidi. Àwọn àfáà tí mislead wa lórí ẹ̀sìn, àwọn àfáà tó ń forí Kírísítẹ́nì àti Muslim àti ẹlẹ́sìn àbáláyé tí fi ń gbára wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin náà ẹ ní bádùn kúrò láyé, kò possible, torí pé ẹ̀ ń kó àdánwò bá àwọn ọmọ ọlọ́mọ. Ẹ̀yin náà ò lè kó dùnú lọ, ẹ lè kó dùnú lọ, kò possible kẹ́ kó dùnú lọ. Alhaji Wasiu Ayinde tẹ́ ẹ dájọ́ 7 fún, ọjọ́ 7 ti pé o. Èrè pójú tì yín, èrè pọ́ yẹ kẹ́yìn ó kú ńjọ́ kejì rẹ̀. Tẹ́yìn ò bá yọ máa lè ẹni tẹ́ ẹ dá ọjọ́ 7 fún tí ò kú, ó yẹ kẹ́yìn ó kú sàn ni, kẹ́yìn ó kú ká mọ̀ pé òkè ẹni tó dájọ́ 7 gan ti kú o. Now.
Ẹni tó wá dojú aburú kọ yẹn, wàá ṣẹ̀ṣẹ̀ wàá mọ irú èèyàn tó jẹ́ ni. Sọ pé òun jẹ́ kó ṣe pé ẹ̀yin wà nílé ayé ń sìn, ẹ ti witness ọjọ́ 7 tẹ́ ẹ dá fún ẹkún àlọ́ ní táwọn àbọ̀ ń ta náà. Ìwọ náà wàá wo ntọ́lọ́ máa san fún ọ lẹ́san lórí ntọ́lọ́ ọ̀ràn tó jẹ́ yẹn, máa wọ̀ ẹ̀san tọ́lọ́ ń fún ẹ. Ìgbà yẹn lẹ́wàá mọ irú èèyàn wo gangan lọ́lọ́run. Ìgbà pọ̀ lọ́run léèyàn, ó ti sọ fún wa pé àwòrán ara àwọn ló ń dá wa o. Torí ẹ tún gbé lọ bòmíì, èèyàn alákatakítí ẹ̀sìn, ẹ tún gbé lọ bòmíì. So ní tí mò ń try láti sọ ni pé a gbọ́dọ̀ máa yẹpẹrẹ ẹ̀yin alákatakítí ẹ̀sìn tó wà nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Àbáláyé ni o, Kìrìsìtẹ́nì ni o, mùsùlùmí ni o. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ máa rẹ̀spẹ́ẹ̀tì ẹ̀sìn tí gbogbo yín bá tọ́jẹ́ tàn bàbá tiwa, ẹ̀sìn àtàṣà tiwa. Gbogbo òwò àfà tàbí wọ Kìrìsìtẹ́nì tó o bá ti lè bá wa gbé ẹ̀sìn àtàṣà tiwa lárugẹ, àti wọ ẹlẹ́sìn àbáláyé náà tó o lè bá wa Yorùbá gbé ẹ̀sìn àtàṣà wa lárugẹ, ẹ máa wò gbẹ̀yìn ẹ o. Èmi sọ Ọlọ́run o, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ò ní fojú rẹ̀ wọ̀ ẹ́. Wàláì, Ọlọ́run ò lè fojú rẹ̀ wọ̀ ẹ́ tó, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè ti mislead. Èyí tí ẹ jẹ́ káwọn èèyàn ó mọ ohun tó tọ́ yàtọ̀ sí tí ò tọ́ mọ́. Ibi tọ́lọ́run ó gbà mú yín nìyẹn gangan, torí ẹ ti káwọn èèyàn ṣìnà, ẹ ti kó àwọn èèyàn ṣìnà. Ẹ jẹ́ kí àwọn èèyàn ó tiẹ̀ mọ tán ṣe mọ́. Ẹ ti káwọn èèyàn ṣìnà gan. Ọlọ́run ó dẹ̀ dá fún yín. Ọlọ́run tó lágbára ju gbogbo wa lọ, tó lè yẹpẹrẹ ẹni tó bá fẹ́ yẹpẹrẹ, yóò yẹpẹrẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ń yẹpẹrẹ ìlànà Ọlọ́run. Torí Ọlọ́run ló la ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀, ló la tàwọn bàbá tiwa, ó la tàwọn òyìnbó, ó la tàwọn Lárúbáwá. Ọlọ́run èdè ṣe ẹgbẹ́ bàbá ńlá bàbá ẹnìkan. Tó bá jẹ́ pé èdè ẹyọ kan ló fẹ́ kí gbogbo wọn máa sọ ní gbogbo àgbáyé, èdè ẹyọ kan lásọ. Ẹ dákun torí Ọlọ́run, ṣé Ọlọ́run sọ èdè Lárúbáwá sí ànábì ni? Ṣé èdè Lárúbáwá lọ́lọ́run sọ sí ànábì ni? Gbogbo ń tọ́lọ́run sọ fún ànábì tá a mọ̀ gẹ́gẹ́ bíi pé òkè àwọn sọ pé Ọlọ́run ló sọ eléyìí fún wọn, sọ pé Ọlọ́run ló sọ eléyìí fún, gbogbo àwọn tó ń sọ fún tọ́lọ́run sọ fún yẹn, ṣé èdè Lárúbáwá lọ́lọ́run fi sọ fún? Àbí èdè Lárúbáwá lọ́lọ́run fọ́ọ̀sì sí lọ́rùn pé kó tì mọ́ gbogbo àwa yòókù lọ́rùn? Ẹ wàá máa sọ bí ẹni pé ẹ tí ò bá ti gbédè Lárúbáwá kọ̀ lárùjá náà ti ń lọ. Ọlọ́run á mú yín, Ọlọ́run ó fìyà rẹ̀ jẹ yín, Ọlọ́run ó fìyà rẹ̀ jẹ yín, gbogbo èèyàn alákatakítí yẹn. Táwọn bá wí tẹ̀lé gbọ́, ntí bí ni yóò béèrè. Ẹ̀yin bàbá wa náà, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ ti lọ, àti àwọn ẹ̀yin alálẹ̀, torí tá a bá ti dárúkọ alálẹ̀ yẹn, yìí máa ń run wọ́n nú ni, inú yẹn ni ó sì run yín pa. Tá a bá dárúkọ alálẹ̀ fún yín, mùsùlùmí lèmi, Abdulrasaq lórúkọ mi, tí n bá tá a bá dárúkọ alálẹ̀, inú ọ̀ máa run, inú tí ń run ọ́ yẹn ni ó run ọ́ pa. Bí mo tó ṣe ń dárúkọ alálẹ̀ yẹn ló tó ti run ọ́, inú yẹn ni ó run ọ́ pa. Ọba àjẹ́ mùsùlùmí, ọba àjẹ́ Kìrìsìtẹ́nì, ọba àjẹ́ lẹ́sìn àbáláyé, tínú ti ń run ẹ́ sí pé mo dárúkọ pé àwọn kan jẹ tán jẹ́ alálẹ̀ tiwa yẹn, gbogbo inú tó ń run ọ́ yẹn ní ó run ọ́ pa. Torí èmi ò ní yé wí, inú rẹ̀ ó sì máa bàjẹ́. Inú abímọ kúkan yìí dùn, inú rẹ̀ ò lè dùn láéláé, torí n tó expect láti gbọ́ lọ́mọ gbọ́ lẹ́nu irú tiwa. Ntáyé ẹ̀fẹ́ gbọ́ ni làwọn máa sọ. Gbogbo ntáyé ó kórìíra, gbogbo ntáyé ọmọ síntọ́lé lórí, àwa ò ní bá wọn sọ jáde lẹ́nu. Àwa wí táìwé, olórí burúkú kan ní òun, ẹ má tiẹ̀ jẹ́ ń pè lórí burúkú, ẹ má jẹ́ ń pè lórí burúkú, torí kì í ṣe lẹ́sìn tèmi. Mo àìṣe déédéé rẹ̀ yẹ kí n fi hàn. Ẹnìkan lòun Wálé Ọlágúnjú, ẹ pèrè ayé ní Prophet Wálé Ọlágúnjú, ó sì ń advice wa lórí sẹ̀ríà. Ó wá ń fi sẹ̀ríà Àti ọ̀rọ̀ corruption, òun fi méjèèjì wéra wọn. Tó bá jẹ́ pé ẹ̀yin náà nínú tẹ̀ ń rò tẹ́ ẹ lọ iléèwé, tó jẹ́ pé ẹ gba wájú iléèwé kọjá, ní tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹ mọ̀ pé ó yàtọ̀ síra wọn gédégédé. Ṣẹ̀ríà la mọ̀ pé ṣé káwọn Lárúbáwá lè máa bọ́ ẹ̀yin náà ni? Òkè àwọn Lárúbáwá tó ti ń wá kúnra láàrin àwọn Kìrìsìtẹ́nì. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ wo ẹni yẹn dáadáa o. Ẹ wo Júdásì tí mo rò pé wọ́n tún rán wá lọ́tẹ̀ yìí fún ẹ̀yin Kìrìsìtẹ́nì nìyẹn o. Torí mi I cannot imagine pé ọlọ́pọlọ pípé Kìrìsìtẹ́nì kan lè máa introduce pé or ó lè máa enforce pé kí wọ́n ó gbé jihadi wọn wèrè yẹn kan gbé wá sílẹ̀ Yorùbá, tàbí kí wọ́n introduce judgement wèrè tán enforce síra wọn lórí nílẹ̀ Haúsá yẹn, kí wọ́n wá introduce ẹ̀ nílẹ̀ Yorùbá.
Beloved brothers and sisters all over the world, good afternoon. I'm Prophet Wale Olagunju, the presiding bishop, Divine Seed of God Chapel Ministry, 1 Alfonso Road, behind the Pashasha, Ojo, Ibadan. This day, I want to address the issue of Sharia. The title is Sharia Law Part 2. The Sharia law we, the lovers of hope for greater nation, are propagating is about law and order, because we believe that law and order is never in existence in Nigeria. That is why there is corruption mindset all over Nigeria. The Almighty God, who is the creator of heaven and earth, hates corruption. Now, corruption is a sin against God and mankind. It is breaking the law, commandments, status, and ordinances of Almighty God. Therefore, corruption is a great and serious sin before God. Corruption is a societal decay that has destroyed the economy of this nation. No development and innovation can take place without first wiping out corruption in any country. Our own type of restructuring is to wipe out corruption first before building development and innovation. The core value of our own restructuring is war against corruption at all levels. Work. It is not war against the Christians, Muslims, or the traditionalists. It is to wipe out all form of corruption completely from our nation, Nigeria. It must be understood that Sharia means capital punishment for offenders or corrupt peoples as recorded in the holy books of God. The war against corruption must be collective. Therefore, we expect the bishops, imams, alfas in Nigeria to come together to lead the war against corruption in our society, especially as an example. The time to lead the war against corruption is now, because Nigeria has become a decomposing rotten apple under corruption. And it is an indisciplined society is a rotten society. The summary of Sharia law we are propagating is to return discipline back to our society. Our own type of Sharia law is to attack corruption, which has decayed our society, and deal with the perpetrators of corruption in our society through capital punishment. Our belief is that Sharia law is one of the ways of dealing with corruption in our society. It is not about religious sentiment or religion. Please, we need to work with this enemy of Nigeria called corruption, which has granted Nigeria to a standstill. Corruption has destroyed democracy in Nigeria. It is not about serving the people who voted, but about looting money, which is money meant to use for developing the country to their own use, which is corruption. The church also has serious and great corruption. Money is the new gospel message of the church today, which has caused great and serious problem in the society. The gospel of salvation and holiness, which is supposed to change the heart of people back to God through repentance, is abandoned. The money gospel, which is the corruption gospel, has taken over, turning the gospel to content creation. We have increased in bloggers, content creators, and skit makers making fun and laughing at the church and even preaching of pastor because of their money gospel that is Also corruption. In the beginning was God, and without God nothing exists. We cannot even say there's no corruption in Nigeria today. Corruption is at all levels. So until when we wipe it out completely, Nigeria can never develop and it can never move forward. So our own type of the Sharia law is to wipe out corruption completely in Nigeria. Thank you. God bless you all.
Tí a bá wá fẹ́ gbọ́ lẹ́nu èèyàn, tá a tún wá gbọ́ lẹ́nu mùsùlùmí, àwọn alákatakítí tí wọ́n wà láàrin tiwa yẹn, tá a gbọ́ lẹ́nu wọn, tọ́jọ́ nu Kírísítẹ́nì la tún ti ń gbọ́, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ejò lọ́wọ́ nú. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé àwọn tán fẹ́ wọlé sí wa kì í ṣe lórí ẹ̀sìn, lórí àti kó wa lẹ́rú bí wọ́n ṣe kó àwọn ọ̀ràn kan lẹ́rú lókè ọ̀yà ni. So ẹ̀sìn ni wọ́n gbé síwájú, ẹ̀sìn yẹn náà fẹ́ fi mú wa. Wọn dẹ̀ lè rí wa mú tí wọn bá rí supporter láàrin àwọn ẹlẹ́sìn àbáláyé, kan rí supporter láàrin àwọn mùsùlùmí, kan rí supporter láàrin àwọn Kìrìsìtẹ́nì. The only way tẹ́lẹ̀ gbà wọlé sí wa lára nìyẹn. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ wá wo, ẹ fojú kò tọ́ wo kí ló pe Mr. Prophet Wálé Ọlágúnjú, ẹ fojú kò tọ́ wò ó, ẹ fojú ẹni tó fẹ́ gbàbọ̀dè fún Christianity ọ ẹ̀yin Kírísítẹ́nì, ẹni tó fẹ́ gbàbọ̀dè fún yín òun nìyẹn, òun ni Wálé Ọlágúnjú yẹn. Tẹ́ ẹ bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ gan náà, ẹ mọ̀ pé ebi ń pa wọ́n, wọ́n sì wà lọ́wọ́ ebi. Wọ́n wá bí wọ́n ó ṣe jára wọn gbà lọ́wọ́ ebi ni. Tẹ́ ẹ bá dẹ̀ sọ́ra, Ọlọ́run ní jẹ́ kí ó jẹ́ pé bí ẹ náà ní ọ̀pá yín kù, torí wípé ẹ̀yin náà fẹ́ mislead èèyàn ni. Ẹ ṣe lọ mislead èèyàn nù Christianity tẹ́yìn ṣe. Ẹ̀yin náà ò sí kúkú ṣe lọ introduce jihad nínú Christianity. Ẹ lọ introduce jihad yìí, ẹ má jẹ́ wá jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀tọ́ máa bá wọn àwọn alákatakítí mùsùlùmí pọ́n jẹ̀bẹ̀ lẹ́kìsà. Tẹ́ ẹ bá fẹ́ kọ́ lóun ó bínú sí yín, tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn ó sì bínú sí yín, àwọn alálẹ̀ wa gan náà, ẹ ti ń ní sùúrù jù. Ó lè jẹ́ pé sùúrù tẹ́ níyẹn náà ló jẹ́ kílẹ̀ Yorùbá máa tùbà kó máa tùsẹ́. Ṣùgbọ́n bí ẹ bá ń wá ń jẹ́ kí àwọn èèyàn ó lè máa justify nǹkan aburú táwọn alákatakítí mùsùlùmí àti alákatakítí Kìrìsìtẹ́nì tí wọ́n ń sọ lórí ẹ̀yin alálẹ̀, tẹ́ ẹ bá lè ń jẹ́ kí justification wà fún, àwa lè fẹ́ dójútì, àwa lè fẹ́ dójútì. Torí èmi bẹ́ẹ̀ ṣe rí ni wípé a ní ẹ̀sìn mẹ́ta nílẹ̀ Yorùbá. A ní ẹ̀sìn mùsùlùmí tí irú àwa belong sí, a ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí irú àwọn Wálé Ọlágúnjú àbí kí náà ń pè é, elétekéte ọ̀rẹ́ Rashidi Ìwó. Tẹ́ ẹ bá wádìí dáadáa dáadáa, ọwọ́ ti kọwọ́ láàrin òun àti Rashidi pẹ̀lú Mufti Ìwó. Ẹ kàn máa sọ̀rọ̀ bí ẹni pé yín gangan lọ́lọ́run. Ẹ máa sọ̀rọ̀ bí ẹni pé yín gangan lọ́lọ́run. Kí ló ń ṣe yín ná? Kí ló ń ṣe yín? Alhaji Wasiu Ayinde dójú tì yín. Ẹ wo ọmọ láàrin èrò, ẹ wo.
Olóró láwí àṣẹ ìrètà àwọn. Olórí ọba màmá kú kó màmá nù àwí àṣẹ o. Ìrètà olóró àwí àṣẹ ìrètà àwọn ọ̀gbẹ́ yóò mọ̀. Ìrètà olóró àwí àṣẹ ìrètà àwọn ọ̀gbẹ́. Bíbí rè kò ṣe fowó rà o, ọmọ làyíndé o. Bíbí rè kò ṣe fowó rà o, ọmọ làyíndé o. Wọ́n wẹ́ lóṣù Wọ́n rò pé òní lè ṣe òṣè tán, ojú tì wọ́n o. Ògèdègèdè wọ́n ọjà o, ó wọjà ẹyẹkẹyẹ kàágé.
Ṣé ẹ rí abẹ́ẹ̀ rí? Ṣé ẹ rí abẹ́ẹ̀ rí? Òun kì í ṣe mùsùlùmí wèrè, kì í ṣe mùsùlùmí dìgbòlugi, kì í ṣe mùsùlùmí tí ó sọ àṣà àwọn baba ńlá rẹ̀ nù. Ìwọ tó bá dùn, ó lè lọ kú, ó lè para ẹ, ó lè gbé nǹkan jẹ. Kò sẹ́ni tí ó bọ kárò, tí ó bọ káànú àbí tí ó bọ kẹ́dùn. Lọ gbé nǹkan jẹ bí àwọn nǹkan tí Wàsíù ṣe ń sìn tí mo fi hàn yẹn. Tó bá jẹ́ ìbànújẹ́ ọkàn fún ẹ, lọ para ẹ, lọ para ẹ. Nígbà tí àwa kọ́kọ́ délé ayé tá a sì kéré, nǹkan ò rí jákujàku báyìí, ilé ayé ò polúkú mùsùn báyìí, nǹkan ò yíwọ́. Ayé ọba la máa ń bọ́ bá, ààyè ìjòyè la máa ń bá jòyè, ààyè aráàlú la máa ń bá aráàlú. Ẹnìkan kì í occupy sí ti ẹlòmíì. Ṣùgbọ́n sìn, ẹ̀yin ọba àgbàlódé kan tẹ̀ ń jẹ́ kí wọ́n sọ̀rọ̀ sọkúsọ sáwọn ọba wa, àwọn alálẹ̀ ò ní dáríjì yín. Àfi tí kì bá ṣe pé ìpàṣẹ alálẹ̀ lè fi jọba lókù. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti pàṣẹ rẹ̀ jọba, tó bá jápá wa Yorùbá lẹ jọba lórí, tí kì í ṣe ìlànà tó yẹ kẹ́ ìgbàjọba yẹn, ní tẹ́ ẹ fi jọba yẹn, ó bèyí léèrè. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ dákun, ẹ̀yin ọmọ Yorùbá, ọba alẹ̀ Yorùbá tèmi máa ń gbìjà táwọn èèyàn bá ń kó gbogbo ọba pọ̀, mo sì tún wà lórí ẹ̀ náà sí o. A ní láti kó gbogbo ọba pọ̀. Àwọn ọba alálùbáríkà wà láàrin àwọn ọba Yorùbá o. Tẹ́ ẹ bá dẹ̀ ti ń kó gbogbo wọn pọ̀, kò ní ní value lórí, kò ní sí value kankan lórí àwọn ọba wa mọ́. Ẹ má fojú Ọlọ́run wo àwọn ọba wa. Wọ́n lè ṣe mistake, wọ́n ẹni tó bá ṣe mistake inú wọn tó dẹ̀ realize mistake ẹ̀, tó bá jáde tó apologize, kò sí ní tó sọ pé ká má gbà, kò sí nǹkan tó sọ pé ká má gbà, torí kì í sọ Ọlọ́run, kò sọ ọba tọ́jọ́ Ọlọ́run. Ẹni ọba lè ṣe mistake, but a rí gẹ́gẹ́ bí àṣìṣe pé àtàwa náà lè ṣe ni. Àwọn tá a pè lánàá bíi tá a pè ní Jésù náà, àwọn náà ṣe mistake rí náà, torí wọn yé sọ Ọlọ́run. Wọ́n ṣe àwọn mistake tí ò yẹ kán ṣe. Ó wà nù Bible bẹ́ẹ̀, wà nù Kùránì níbẹ̀. Ìta wà làwà tá a lè ṣe mistake, tá a la fẹ́ pe ọba tí ò lè ṣe mistake? Nígbà tí wọ́n fi wọ́n rí ní tó yẹ kí wọ́n rí tán ni wọ́n dọba, ni wọ́n kúrò lọ́dínárì èèyàn bíi tiwa ni wọ́n dọba. So automatically ẹlòmíì ti pọ́ ọmọ 40, 50, 60 years kó tó dọba. So ẹ wá sọ fún mi ọ̀nà tó ń tọ̀ ọ́ bọ̀ tó fi di ọmọ 60 years, tí tó wá mórí kúrò lọ́nà yẹn, ṣé kò ní máa rí rẹ̀ bí ẹni pò tí ń wọgbó lọ? Tí mò ń try láti sọ ni wípé ìwà téèyàn bá hù tó bá tàbí tó ní tó fi dórí ọba náà ní ọmọ hù lọ. Tó bá dórí ọba ní ọmọ hù lọ. Ẹ dákun, ẹ̀yin yẹn mi, ẹ dákun, ẹ listen sí ọba yìí, ẹ listen sí ọba yìí.
Ọlọ́tẹ̀ ni ẹ, olórí ọmọ ẹ̀ ò ní jèrè, alálẹ̀ kò ní gbé ẹ̀, játijàti rédè tó bá gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀.
Aṣẹ́gun.
Mo sọ ni agbá alálẹ̀ fún àdìbí àṣẹ o ò ní jèrè ọmọ, o ò ní jèrè aya, o máa tọrọ jẹ ni, o máa tọrọ mu, abọ́ ẹ, abọ́ mu ẹ, wọn náà máa rọ lọ́wọ́ o máa fọ́ lójú, o máa fọ́ lójú, o máa fọ́ lójú ta bẹ́ẹ̀ ló máa
Ìtò ṣe nǹkan, ìtò ṣe nǹkan, má bèèrè lọ́wọ́ ara ẹ̀.
Tó wá gbèjẹ kó bọ́ ta kó wá gbèjẹ lójú mi o. Kò ṣe pé kí n lọ tán kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o. Ẹni bá bọ̀ kó láyà kó bọ́ ta lójú mi kó wá sọ. Ẹni bá bọ̀ pé bàbá lá bàbá wù lọ́wọ́ bàbá lá bàbá mi tẹ̀lé ìgbó. Kó bọ́ ta kó wá sọ lójú mi. Wọ ẹjẹ́ ẹ̀ sọ pé wèrè ẹgbẹ́ akí àbíkẹ́lẹ̀ pè ẹni bẹ́ẹ̀ jẹ òun rè ayé bàbá ẹ kò ní sojú mi ló yẹ jókòó lọ́dún ẹ.
Mi ò wá fi ní òjò ní òjò
Ṣé baálẹ̀ ni àbábá? Ṣé baálẹ̀ ni?
Ó tún ẹ wà tẹ́jọ́ jókòó pọ̀.
Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni?
Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè lọ. Tó bá ti kú omi kọ lọ́mọ nìyẹn. Mo kápá yín, mo ṣòro àti fọlé àti mo kó.
Lọ́wọ́ ẹ ló wà.
Ọwọ́ mi tó. Ẹ lọ bọ́lí sọ̀rọ̀ kẹ́ lọ sọ.
Sọtọ́ níjọ́ kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ tí ó gbàgbé tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹni tí látẹ̀kọ́ jọ rẹ̀.
Mi ò sọ pé ọ̀rẹ́
Ọ̀rẹ́ ẹni oní látẹ̀kọ́ rẹ̀.
Mi ò yá o.
Òní dá fún ẹ, òní dá fún ẹ pọ́rẹ́ rẹ̀ kú náà a máa sí ẹnìkan kò ní mọ̀. Sọtọ́ irú ẹ̀ mú.
Kábíyèsí.
Dọ̀bálẹ̀. Ọ̀ṣẹ́ kò fẹ́ ṣé lu bàbá ẹ débi? Dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀. Ṣé lu bàbá ẹ débi? Sọtọ́ sọtọ́, èyí tẹ́jọ́ ṣọ̀tẹ̀ àti Wàsíù lọ sọ fún èmi náà mo fi Wàsíù jẹ balẹ̀ lóru ni mo fi jẹ́.
Kábíyèsí, mi ò
Ọ̀tẹ̀ wá lù gbogbo èèyàn ọgbógun tì mí, mo lè ṣàánú Wàsíù. Ó fẹ́ kú, ó lọ máa gbógun jẹ, mo ṣàánú ẹ̀. Ẹ wá fi mi sú mi, alálẹ̀ fà mú yín. Ó fi mi sú mi, òru ni mo fi jẹ balẹ̀. Sọtọ́ sọtọ́ ẹ báyìí.
Kábíyèsí, mi ò bá anybody ṣọ̀tẹ̀ yín o.
Mo ti Máa rún ẹlẹ́wọ̀n.
Ó lọ, kí ló lọ ṣe ń bẹ̀? Ṣọ́ba ni àbí baálẹ̀?
Mo tí mo retí ni pé mo fẹ́ rún ẹlẹ́wọ̀n, máa rún ẹlẹ́wọ̀n. Mo tí mo kó Ó lọ ọlọ́pàá, máa rún ẹlẹ́wọ̀n.
Ọ fòye lọ ẹ. Ṣé baálẹ̀ ni Wàsíù?
Èmi mo lọ́lọ́pàá Nàìjíríà, máa rún ẹlẹ́wọ̀n.
Ṣé baálẹ̀ ni Wàsíù? Ṣé baálẹ̀ ni Wàsíù?
Kẹ́ ẹ gbọ́, kékulé gbọ́, kó sọ fún toko. Ẹni bá máa jèrè tó fẹ́ ká lálẹ́ fọ yìí, ó fẹ́ jẹ alálẹ̀ fọ yìí, tó bá yẹ sí mi, alálẹ̀ fọ ní gbè. Ó máa sì kú ọmọ ni, ó máa fi àjò ní ayé ni láti àti ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Sọtọ́ sọtọ́ yìí, sọtọ́ yìí, sọtọ́. Màálù jẹ ẹ̀rà, àkàrà jẹ wọ̀, ẹni ọba bí ire kí lákàá ẹ̀ lọ.
Ṣe rí nǹkan? Ẹ dákun, ṣé inú ilẹ̀ Yorùbá ní irú ọba eléyìí wà? Gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, àwọn tí ó máa wọ yín lẹ̀ káàkiri eléyìí, tá a bá wá rí kí ìgbìmọ̀ lọ́balọ́ba, pàápàá jùlọ from Ogun State, torógùn ní nǹkan yìí ti wáyé, tá a bá rí ìgbìmọ̀ lọ́balọ́ba lógùn State kẹ́ ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé lórí ọba yìí tí ń ṣe irú èpè burúkú yìí fún ẹni, kì í ṣe pé ní kì í ṣe pé ó ka mórí ìyàwó ẹ̀, kì í ṣe pé ẹni yìí pa lọ́mọ, kì í ṣe pé ẹni yìí fẹ́ overthrow ẹ̀ kúrò lórí ipò ọba tó wà. Ẹ dákun, ẹ gbọ́ irú èpè tó ń ṣẹ́. Tí ó bá wá jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé lóòótọ́ ni ẹ̀yin alálẹ̀ wà, ẹ jẹ́ kọ́ba yẹn ó forí ara rẹ̀ gbé gbogbo tó fẹ́ràn ara rẹ̀ sọ yẹn. Àwọn ọmọ rẹ̀ ò sọ. Ó ṣeé ṣe ká rí àwọn tọ́lọ́run ó tọ́ sọ́nà tàbí ẹni tọ́lọ́run fọwọ́ tọ́ ọkàn rẹ̀ nínú àwọn ọmọ ẹ̀. Ẹ má jẹ́ ká fi ègún bàbá yìí sórí àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n nǹkan tó ń sọ sí arákùnrin yẹn, tó bá jẹ́ pé o ò lè sọ sí ọ̀kankan nínú àwọn ọmọ rẹ̀, bí ó ti rí fún ọ gẹ́lẹ́ ló fẹ́nu ara rẹ̀ béèrè yẹn. Ìta burú nìwọ náà bà kó lórí ọba yẹn. Tẹ́yìn ọba tẹ́ ẹ wà ní Ògùn, mi ò tí sọ̀rọ̀ ọba lápapọ̀ báyìí. Àwọn bàbá wa Lípẹ̀dé, àwọn bàbá wa Ọ̀sìlẹ̀, àwọn bàbá wa ńlá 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 tó jẹ́ ọba, àwọn bàbá Síkírù Adétọ̀nà, bàbá wa níjẹ̀bú Òde, gbogbo àwọn ọba ńlá ńlá tó jẹ́ ọba téèyàn táwọn Yorùbá ń kan sára sí, tí ó sì àwọn tó jẹ́ ká sì tún máa ronú pé àwọn ọba tó dáa wà, ara rẹ̀ làwọn ọba tí mo dárúkọ yẹn àti àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan míì náà tí mi ò lè máa dárúkọ. Tẹ́ ẹ bá wá wo ọ̀ràn yìí níran bí mo ṣe é wòran ọ̀kan tó o kù sọ́wọ́ yín, àjẹ́ pé ẹ̀yin náà tún ti ṣe alálẹ̀ nìyẹn. Tẹ́ ẹ bá fẹ́ ṣe alálẹ̀, ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé lórí ọ̀rọ̀ yìí, bàbá, ẹ bá wa gbé. Ẹ má jẹ́ ó dàbí tẹ́ ẹ bá rántí àwọn àṣìṣe kan ti wà ń jọ́ sí tá a ti ṣe l'Ógùn State. Àṣìṣe yẹn ni wípé bàbá wa Ọbásanjọ́, gbogbo yín lẹ mọ̀ pé ọmọ Ìgbò ni, Ìgbò ni bàbá tó bí wọn. Gbogbo yín lẹ mọ̀ náà, gbogbo yín lẹ mọ̀. Bóyá nítorí ipò tí wàá di, ó ti di ńlá nínú sójà, lẹ fi wá ń hara rẹ̀ mọ́, lẹ fi ń wà á lọ́rùn mọ́ra, tẹ́ ẹ sọ́ di ọmọ Yorùbá ọ̀sán gan. Ẹ mọ gbogbo damages tó ṣe, nítorí pé aṣíwájú pín Lagos State ńgbà yẹn kí ìjọba ìbílẹ̀ lè súnmọ́ ẹnì kọ̀ọ̀kan wájú bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ẹ mọ iye ọdún tí Ọbásanjọ́ fi sanwó owó oṣù local government fún Lagos State. Ṣe mọ̀ pé the next governor wa ń gbà yẹn, Rájí Fáṣọlá ló padà wá ní Yar'Adua padà wá sanwó yẹn fún. Ṣé tó bá jẹ́ ọmọ Yorùbá gidi, ọmọ Yorùbá gidi, tó bá jẹ́ ní Ọbásanjọ́, ṣé yóò ṣe yẹn? Ẹ mọ ọdún tá a ti ń pariwo Yorùbá, ẹ mọ àwọn tó ń kì sí lẹ́yìn, àwọn ọmọ ìyá tiẹ̀, àwọn ọmọ bàbá tiẹ̀ nìyẹn. Èmi ò rí dálẹ́bì. Àwa là máa ń wo ntí o gbogbo ntí o àti ntọ́tọ́ sí wa àti ntọ́ sọ, àṣà wò mára, àṣà wò márùn. Ṣé inú wa náà ló dáa tó bẹ́ẹ̀ yẹn? Inú tó dáa tá a fi ń kó bára wa. Gbogbo àwọn àjòjì tá a gbà tá a sọdọ̀mọ onílẹ̀.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, ṣábí àbsìdé tewétegbòde o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Gbogbo ọ̀nà ti fẹ́ máa tí inú ilé kan bá sì ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Gbogbo wọn lọ́mọ àlè wọn ti dàgbà báyìí. Gbogbo wọn ni wọ́n ti ń béèrè tí ò tọ́ sí wọn nílẹ̀ Yorùbá. After all, kò sí bàbá àyáláyẹ tó lè bá wọn dánrú ẹ̀wò láwọn ìlú tí wọ́n tán ti wá. Tá a bá wí tàìwí, àwọn olórí burúkú kan, ilé tí bàbá wọn kọ́ tí wọ́n sin bàbá wọn síta, wọ́n dẹ̀ lọ wú òkú bàbá wọn kúrò níwájú ilé nítorí wọ́n fẹ́ talé. Ẹ wá ló kú yẹn, ó fojú re wò yín, òkú yẹn ọkùnrin re wò kì yín. Bàbá tèmi, gbogbo àwọn ilẹ̀ tí bàbá mi fi sílẹ̀, gbà tójú owó ń pọ́n mi gidi, ó yẹ kí n tà. Mi ò ní tà torí tí mo rò ní wípé bàbá tó bí èmi, àwọn bàbá tí wọ́n ní àní, tó bá jẹ́ wípé òun ti tà, kí lèmi ọmọ lé kílèmù lé lórí sí? Tèmi bá wá tà, tọmọ mi kan bá wá ní láárí lọ́la tó fẹ́ dá lé iṣẹ́ lẹ̀, látún lọ máa ralẹ̀. Ok, mo wá fira mi sípò pé tí n bá kulẹ̀, tí mi kò bá sí nínú story mi pé a nílẹ̀ kan bì kan, ṣé mi ò ní live life mi ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Ẹ̀yin bàbá wa, ẹ máa bá wa gbé ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé, ká má bàa máa fojú sayín mẹ́rẹ̀. Mo expect kí ọ̀pọ̀lọpọ̀ ọba ó ti jáde láti Ogun State kan ti condemn tí màá yìí ṣe. Mo expect kí governor Ogun State gan, kí governor Ogun ti sọ́mọ̀ rẹ̀, kí wọ́n ti yan panel fún láti lọ investigate ẹ̀, láti lọ investigate kí ló lè fa irú àwọn ìpè ńláńlá, ìpè aburú bẹ́yẹn lórí ọmọ ọlọ́mọ. Bàbá yẹn tó ń sọ pé, à kábíyèsí, kí ni mo ṣe? Kábíyèsí olórí burúkú, kí ni ń gùn ná? Ẹgbọ́rọ̀ tó ń sọ, àwọn ní ká pa ẹ́ dànù. Ẹ dákun torí Ọlọ́run, ẹ lọ wádìí máa yẹn dáadáa. Yóò ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà tó ń du ọba. Ọlọ́run lẹ́dùnmarè gbọ́, yóò ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn toró nígbà púpọ̀ òun lọ́lọ́pàá. Ẹ bẹ́ẹ̀ gbọ́ gbóhùn tó sọ, abẹ́ gbọ́ gbóhùn tó sọ ni tó lóun òun wà control ọlọ́pàá. Irú àwọn ọba yẹn, àkọ́kọ́ kọ́kọ́ yẹ kọ́ wọn ọlọ́pàá kọ́kọ́ withdraw gbogbo àwọn agbófinró tó mẹ̀rẹ̀ yẹn, kọ́kọ́ withdraw wọn, kọ́kọ́ já sí òwò ọmọlúàbí, torí òwò ló yẹ kó náà bá kú bó ṣe wà yẹn. Kí ni ọba ó ṣe láyàláyà tí ó sì máa gbé ẹni ẹlẹ́ni sípè bẹ́yẹn láàrin gbogbo ayé, láàrin gbogbo ayé? Ìyẹn ọmọ Yorùbá ní ìnísọjọ́ léyìí lọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ má bínú pé ọ̀rọ̀ mi bá ìbínú wá lọ́tẹ̀ yìí. Bẹ́yẹ bá ṣe lọ ni wọ́n ṣe ń sọ̀kò ẹ̀. Ẹ̀yin bàbá wa tẹ́ wà lógùn State, pàápàá jùlọ ẹ̀yin bàbá wa first class ọba lókè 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 pátápátá yẹn, tẹ́ ẹ̀ bá wá lè ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yìí tó, mo gbà pé àlọ́ba ń tòótọ́. Mo gbà pé báwọn èèyàn kan ṣe ń bú gbogbo ọba papọ̀ yẹn, mo gbà pé bẹ́ẹ̀ ló yẹ kémi náà máa bú wọn. Tó bá jẹ́ pé àárín nǹkan kan táwọn ọba from Ogun State lè ṣe lórí ọ̀rọ̀ tí ẹni ṣe yìí, Táàrí nǹkan kan tí wọ́n lè ṣe pẹ̀lú àwọn bàbá tí wọ́n ní reputation gidi, àwọn bàbá wa níjẹ̀bú Gbó, bàbá wa ń jẹ̀bú, àwọn bàbá kábíyèsí Ìjẹ̀bú Òde, ti Ìjẹ̀bú Igbó, ti Ọ̀sìlẹ̀, ti Abẹ́òkúta, káàkiri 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 bẹ́yẹn. Tí irú ẹ̀yin bàbá yẹn tẹ́ ẹ̀ bá wá rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àjẹpọ̀ ti yé mi náà, àjẹpẹ́ bí àwọn kan ṣe ń yẹpẹrẹ gbogbo ọba pọ̀ lọ́yẹ̀, kémi náà máa yẹpẹrẹ wọn nìyẹn. Ṣùgbọ́n níwọ̀n bá àgbà tẹ́ bá ti ń gbé ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé, tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ níbi tó ti yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, ìyẹn ní bàbá wa Olúgbọ́n náà, wọ́n yè pa, wọ́n pa Olúgbọ́n dòní. Tán bá dẹ̀ ń sọ̀rọ̀ àwọn ọba tó ní weight ní mind àwọn èèyàn, pàápàá jùlọ people from the diaspora, mo gbé fún bàbá yẹn, màá tún interview wọn lẹ́nu ọjọ́ 3 yìí. Mo gbé fún bàbá yẹn, bàbá alálùbáríkà. Gbogbo ayé máa ń tán bá ti ń sọ̀rọ̀ wọn báyìí, kálukú máa ń gbèdì fún wọn ni. Tí bẹ́ẹ̀ yẹn nìyẹn, wọn ò sì bí báyìí sìn náà, wọn ò fún mi lówó oṣù náà, wọn ò fún mi salary náà. Ọdún tí n bá lọ́dọ̀ wọn máa ń ṣe dáadáa fún mi. Gone are the days tí wọ́n máa sọ pé wọn kì í gbèrú láàfin, wọn máa ń sọ̀kalẹ̀ ní. Gbogbo àwọn ọba tá a ní nílẹ̀ Yorùbá sì wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa. Tí wọ́n bá rírú àwa táwọn mọ̀ pa àní tí wọ́n á tún ṣe dáadáa fún wa, táwọn àwọn ọmọ ìlú wọn, àwọn táwọn mọ̀ pé wọn ní táwọn ń ṣe dáadáa fún wọn, àwọn táwọn ń pè lọ́ba nìyẹn. Kì í ṣe àwọn ọba rán dandan, kì í ṣe àwọn ọba rán dandan rú eléyìí. Mi mọ bí wọ́n ṣe múrú eléyìí wọ ìpèbí. Mi mọ̀ bóyá ìpèbí yẹn náà kì í ṣe nǹkan kan òní tí òun ní o, tó fi jẹ́ pé ìpèbí náà máa máa worú eléyìí ràn, kò ní tètè fún lọ́rùn, kó fún lọ́rùn kí gbogbo ohun tí ń rùn kó tán lẹ̀, ká mọ̀ ìlú rádaràda ìmọ̀ láàrin àwọn lọ́balọ́ba. Ẹ̀yin bàbá wa, dọwọ́ yín. Ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ lọ́tẹ̀ yẹn. Má bínú fún situation tí mo wà, torí situation bínú ni. Ojú òní tì yín. Mo kí gbogbo yín gan, àní fojú sunkún ara wa. Ọdún yìí ayabo fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá ìwé, ẹ fẹ́ gbàwé ìgbélùú ní diaspora, Ọlọ́run á bá mi yanjú ẹ̀ nínú rọrùn. Ọlọ́run á bá mi, ẹ sábà mi tọ́jú àwọn ọmọ yín yẹn, because ó dá mi lójú pé ó pẹ́ ni o, ó yá ni o, á padà ní òmìnira nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ wa ọ̀pọ̀lọpọ̀ tá a dẹ̀ ti rán, tí wọ́n ti kàwé, tí wọ́n ti mọ báwo làwọn òyìnbó yẹn ṣe ń ṣèjọba tó fi ń tó ń ṣẹ́kù, àwọn ọmọ yẹn náà wọ́n padà wá rú wa. Kí sọ̀pọ̀lọpọ̀ àwọn jẹgúdújẹrá òṣèlú tó wà mẹ́lẹ̀ lẹ́nìí báyìí, ibi tọ́rọ̀ dé ń sìn, ibi tí kí ló ń porúkọ ẹ̀, íńtánẹ́ẹ̀tì ti ba nǹkan jẹ́ dé, ẹlòmíì ò ní lè come out ní tó bá even kó ní kó win ní primary, kò ní lè come out láti bá àwọn èèyàn sọ̀rọ̀ mọ́, nítorí wípé gbogbo ayé ti já, gbogbo ayé ti já sìn, ayé ti lu jára wọn, everybody ti ń sọ gbogbo tó yẹ. So gbogbo ẹni tí ò yẹ kó gbọ́ ti ń gbọ́. Àti sọ di ẹ̀rù, àti sọ di wàhálà sí ọkàn àwọn èèyàn pé ká fẹ́ dìbò fún yẹn, ká kọ́kọ́ gba owó, owó tá a máa gbà mọ́ lódidi ọdún 4 tó fẹ́ lónìí yẹn. So gbogbo ayé ló ti mọ̀ yẹn sìn. Ẹ má jẹ́ wọ́n sọ wá nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ wọ́n sọ wá di bí wọ́n ṣe sọ àwọn ọ̀ràn kan dà. Ọmọ Yorùbá yìí tọrọ owó, wàláhì, ọmọ Yorùbá ti ń tọrọ owó báyìí. Mo fi Ọlọ́run Elédùmarè búra. Ẹ lọ sí anywhere nílẹ̀ Yorùbá, ẹ lọ sí àwọn hall tí wọ́n ti máa ń ṣe party ní weekend yẹn, kẹ́ wá wò bí àwọn èèyàn ó sì tì sí ẹnu géètì yẹn tí wọ́n máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. Ṣé ó yẹ kó máa bàjẹ́ sí ni? Ṣé a tó ń live in the past ni? Sáwọn primitive idea yẹn àní kọ́ ọdún wo la tó fẹ́ kọ́? Èyí tí ẹ̀rí yẹn bíi primitive idea, torí Yorùbá yìí fìgbà kankan tọrọ owó ń jọ̀hún tẹ́lẹ̀. Yorùbá yìí tọrọ owó, ìnira yẹn ti wá dé, ẹ ti fọ́jú ẹ̀ pọ̀ débi pé Yorùbá ti ń tọrọ owó báyìí. Wá wíta láìwí pé ẹ fún wa ní bó ti ẹ worst pátápátá, ẹ fún wa ní regional, ẹ regionalize wa, kí kálukú ó tiẹ̀ dúró kójú ọ̀kára wa mọ́. Ẹni tó fẹ́ jẹ gómìnà lọ́yọ̀ State, yóò ọmọ iye local government tó máa dé.
Ẹni tó fẹ́ jẹ president tọ́jọ́ Ọ̀yọ́ State ní ó ń gbé, ó mọ̀ pé the Western Region ló máa tọ̀. Kò sí tó kàn pẹ̀lú Maiduguri, kò sí tó kàn pẹ̀lú Kano, kò sí tó kàn pẹ̀lú Jos, kò sí tó kàn pẹ̀lú Plateau. So ojú akara wa mọ́, amọ̀ra wa, amọ̀ra wa, àmọ́ mọ̀lẹ́bí ibi tó ti jáde tó fẹ́ ṣe gómìnà lé wa lórí ní state wa, àmọ́ nítorí pé àwọn òbí wa tán bá tí èèyàn bá fẹ́ lọ́kọ tẹ́lẹ̀ tàbí èèyàn fẹ́ fẹ́ yàwó, bí àwọn family ọkọ ó ṣe máa investigate family ìyàwó yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn family ìyàwó ó máa investigate family ọkọ. Irú èèyàn wo ni wọ́n? Irú ìran wo ni wọ́n? Àìsàn wo ló máa ń ṣe wọ́n nílé wọn? Kí ni wọ́n máa ń ṣe? Irú àwọn èèyàn wo ni wọ́n ń jẹ́? Ìhà wo ni wọ́n máa ń kọ sáwọn èèyàn? Kí ni reaction wọn máa ń jẹ́? Ṣé family wọn ti lùyàn parí? Ṣé family wọn máa ń lùyàwó ni? Gbogbo irú àwọn nǹkan tó yẹ kí wọ́n wádìí ni wọ́n wádìí pátápátápátá ká tó lè fọwọ́ sí. Kò rí bẹ́ẹ̀ mọ́ ń sìn. Orí íńtánẹ́ẹ̀tì láti ẹ̀ ti ń fẹ́ra wa báyìí. Kálukú lọ ń fẹ́ yàwó lórí TikTok, wọ́n á so wọ́n pọ̀, wọ́n á dẹ̀ di. Èmi mọ̀ pé ibi tẹ́yìn tí ń rí jẹ nìyẹn o. Èmi ò ní ẹ mọ̀ sí mọ́ o, èmi ò ní ẹ mọ̀ sí mọ́ o. Kì í ṣe ebi ẹ̀yin rẹ̀ gbéra, àwọn tó gbéra wọn wá sọ́dọ̀ yín rẹ̀ gbéra wá sọ́dọ̀ yín. So ẹ bá ṣe pé ẹ̀yin ń polówó ẹ̀ tí ó fẹ́ ra wọn tẹ́ ẹ̀rẹ́ nìkan kan yọjú ṣe bí ẹ pàánù yín mọ́. Èmi ò dá yín lẹ́bi o, ẹ jẹ̀bi o, ẹ jẹ̀bi o. Èyí fi ń wówó ti yín ni o. Mi ò dá yín lẹ́bi o. Ṣùgbọ́n kò tiẹ̀ wá sí pride yẹn kankan mọ́ lára àwọn obìnrin wa nílẹ̀ Yorùbá. Tí ọmọ Yorùbá mi ń sọ jáde lẹ́nu nínú TikTok, màá máa wò ó pé ṣé lè sínú ilé kankan ló ti jáde ni? Ṣé kò lóbìí mọ́? Ṣé ká sọ pé bàbá rẹ̀ ti kú, ìyá rẹ̀ ti kú, ṣé bàbá rẹ̀ ò ní family kankan ni? Ṣé ìyá rẹ̀ ò ní family kankan ni? Ṣé kò náà ò lẹ́gbọ̀n ni? Ṣé kò lábúrò lẹ́yìn ni? Ṣé òun náà ò tí ì bímọ sáyé ni? Torí tí ọmọ wọn ò rí nígbà tó ọmọ bá dàgbà tán, tí ó jẹ́ ìbànújẹ́ ayérayé fọ́mọ wọn ni wọ́n ń ṣe lẹ̀. Ẹ wo, ẹ mọ̀jà fa ọ̀rọ̀ yìí gùn. Ẹ̀yin èèyàn mi, mo kí yín, ojú òní tì yín. Mo tó kí yín pé ó dìgbà kan náà.